No. Kálukú ló mi ṣe tiẹ̀, kò ṣe tiẹ̀ kí n ṣe tèmi. Má ṣe fi tiẹ̀ dí tèmi lọ́wọ́. Ayé máa gbọ́gbọ́n, ó máa gbọ́gbọ́n. Ayé máa gbọ́gbọ́n, ó máa gbọ́gbọ́n. Ọlọ́gbọ́n, òmùgọ̀, ọlọ́gbọ́n dorí ẹja mú.
Hello.
Hi.
Can I have my key, please?
Your keys?
I hate repeating myself.
Oh, sorry.
Thank you.
What's all this? Ṣé o ríran ni?
Má bínú. Ìwọ náà tó bá dọjọ́ mi máa wọlé.
Bọ́lájẹ́, o gbọ́ bó ṣe ń bá mi sọ̀rọ̀ ni.
Ẹ báwo mo ṣe fẹ́ bá ẹ sọ̀rọ̀? Mo ṣáà ti ní kó má bínú.
Tọ́lá, ṣé o mọ̀ pé nǹkan tó ń ṣe tí mo bá report ẹ̀ fún manager ẹ̀, ó mọ nǹkan tó lè tẹ̀yẹ̀ jáde? Ah, what nonsense! Eh? It's okay now. I'm sorry. Hmm? My pen is fine tí wọ́n ti wẹ̀. I'm sorry.
Àgbàyà oníṣìnà. Kí ni abẹ́ ló ṣì máa ṣekú pa ẹ́ gbẹ̀yìn?
The door is open, come in. I want a drink from you. Uh-uh. What an insult. Kí ni gbogbo rubbish yìí náà?
Kí ló ṣẹlẹ̀?
Mi ò mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni kí guest ní kí bar attendant bá wọn open drink ní hotel yìí.
Okay. It's okay. Yeah. Kí ni bill mi?
Ẹ mọ ìtẹ́ máa san fún time tẹ́ bá order fún.
Uh-uh. What an insult! Bọ́láríwá, kí ló dé tí gbogbo àwọn workers bíbá yín fún ẹ ní attitude báyìí? Ṣó jẹ́ wọ́n lówó ni?
Jẹun lówó báwo? Ṣé o bí mi náà ṣe ń wo ni? Mi ò understand. Báwo ni ṣe máa jẹun lówó? Mò ń náwó sí bíbá yìí ni now. Àfi tó bá tún máa jẹ mí lówó lókù. Okay, I know what to do. Ṣé ìwọ mi ò ní kankan tí máa bẹ̀ sọ. Ọ̀gá ẹ̀ ni máa rí, manager ni máa rí. Just leave my room right now. Look at this thing. Look at her. So brief. Look at it. Eh? Ah, máa wá people yìí ṣé nígbà tó tẹ́ ẹ jẹ wọn lówó oṣù 3, ṣé èmi náà kàn kanra mọ́? Ẹ ṣé ẹ kàn máa kanra mọ́ lọ́jà ni?
I don't believe you. Bóyá ìwọ náà dẹ̀ ti ń.
Ṣé kí ni? Ó fi gbogbo yẹn lẹ́jẹ̀rẹ̀ tiwa tá a bá bíbà lọ́yẹ̀ kó jẹ́ ká kọjú mọ́ jèrè ṣe tiẹ̀ ló máa ṣe. Just leave that thing. Hmm? Okay? Kò yẹ kí n tọ́ bíbá kí n bá aṣọ lọ́rùn ẹ̀.
Okay.
Hmm? You know, I always love to see everything like, you know.
Ṣẹ̀dẹ̀ ti rí.
Rita ni.
Ẹni tẹ́ fẹ́ ti torí ẹ̀ para yín. Obìnrin kejì nìyẹn lénìí.
Kò bá jẹ́ ìkẹjọ, I still love him.
And I love him more.
Hello? Kí ló dé tẹ́ gbé call yín látẹ̀kùn? Ah, anyway, mo ti wà ní reception. Kí ni room number yín?
0803 ni. Àṣé o sọ fún mi kó tó máa bọ̀ ni?
Oyin náà lè sọ pé tí bá ti ṣe tán pé kí n máa bọ̀ náà.
Ẹ̀hẹ́n. Ìgbà tí mo ní tó bá ṣe tán kó tó máa bọ̀, ṣé bóyá kó pè mí kó tó máa bọ̀? Ah, báwo ló ṣe máa ṣe bẹ́ẹ̀? But anyway, I'm in the middle of something important, okay? And added to be 4 p.m. kí n tó ṣe tán.
Okay, ṣé kí n dúró ní àbí kí n padà wá? Or better still, kí n gba key to one room at least tẹ́ máa fi ṣe tán. Hello? Hello?
I'm so sorry, Yẹri. Má bínú. Nígbà tí ọdẹ fẹ́ràn yàn lọ́wọ́ tí wàhálà tó yìí, èmi tí mo fẹ́ help ẹ tó wá ń fokùn sí mi lọ́rùn tó dẹ̀ mú mi kọ́kọ́kọ́kọ́kọ́. Why?
Ojú àánú tiẹ̀ gan pọ̀.
Èmi
Gbogbo wọn ló ń fún ní nǹkan ni.
ibi kí ni wọ́n fẹ́ ṣe? Ọlọ́run ló fún wa náà. Ṣùgbọ́n tí Ọlọ́run bá ti fún yín, o ní láti fáwọn tí kò ní. Ó mọ̀, ojú àná ló sọ mí di Jamiu tí mo kàn ń já káàkiri. I just have to. Hmm?
Okay.
Okay. Ọlọ́run máa fún mi ṣe. I just love these lips.
Okay.
Oh.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mr. Bọ́lárìnwá ni mo wá wá. Ó ṣe bá wọn sọ̀rọ̀ lórí fóònù tán ni ipò wọ́n sọ pé àwọn wà busy. Nǹkan tí mo fẹ́ find out ni pé fẹ́ wà sure bóyá wọ́n ti wà ní hotel already àbí òun sí around.
Ẹ má bínú, mi ò ní answer fún gbogbo question tẹ́ béèrè lọ́wọ́ mi.
No answer?
Yes, no answer. Final answer.
Hello.
You're welcome, sir.
How are you?
I'm fine.
Yeah.
Kí ni mo lè ṣe fún yín, sir?
Nǹkan tó lè ṣe fún mi pọ̀. Ọkọ jẹ́ pé o ò ní ṣe ni. Ọkọ mi ò dẹ̀ kí n tàn mí jẹ. Àbó máa ṣe.
Maybe.
Maybe o máa ṣe, maybe o ò ní ṣe. You see, let me tell you something. Anybody tó bá decide láti ṣe oore fẹ́mi, nígbà tó fi ọwọ́ ara ẹ̀ tó fi ṣílẹ̀kùn paradise ni. Yeah, o dẹ̀ lè imagine bí paradise ṣe rí. Gbogbo nǹkan tó dùn láyé yìí àti lọ́run pátápátá ló wà nínú paradise. Oore wà nù kò ṣoore fún mi. So think about it. Hmm? Oore tí mo fẹ́ látọ̀dọ̀ ẹ ni pé mo fẹ́ yàrá.
All right, sir. Ẹ gbà, ẹ check ẹ kẹ́ sọ nǹkan bá fẹ́ fún mi.
Yeah. Hmm. Yàrá tó bá tóbi ni mo fẹ́. Ṣé mo pé èmi fúnra mi bó ṣe wò mí, mi ò ń ṣe èèyàn kékeré, èèyàn tó tóbi lèmi náà. So mo ní mind tí bá rí sweet.
Mẹ́fà la ní and márùn-ún ti wà occupied, but ẹyọ kan tó kù ó wà ní under cleaning. Ṣe lè dúró díẹ̀ kó fi bá yín parí ẹ̀?
Ah, you're such a nice girl. Anyway, mo lè dúró, kò sí wàhálà. Like, in how many minutes ló máa parí ẹ̀?
10 minutes.
10 for 10.
10 for 10.
10 for 10! Sweet girl. Máa dúró.
You're welcome, sir.
Yeah. All right.
Bísádé, àṣírí ẹ̀ tú lé mi, àṣírí ọmọbìnrin yìí tú, àṣírí ẹ̀ tú sí mi lọ́wọ́. Ṣé mo sọ pé ilé ló ń lọ ni? Abó máa rí wèrè yìí, èmi náà ti mọ̀, mo ti mọ̀ pé ọ̀dọ̀ Bọ́lárìnwá ló ń bọ̀, mo ti mọ̀ pé wàá tẹ̀ tí ń sọ̀rọ̀ lẹ́yìn. Abóòrí ọ̀rẹ́ jàtìjàtì, ọ̀rẹ́ wèrè, ọ̀rẹ́ tó fẹ́ gba man friend ọ̀rẹ́ ẹ̀, abóòrí wèrè yìí.
Ìwọ lọ̀rọ̀ ẹjọ́ lójú.
Mo ti mọ̀ ọ́ tipẹ́tipẹ́ bóyá máa ń ṣe nìyẹn. Tó bá jẹ́ pé bí gbogbo obìnrin ṣe ń ṣiṣẹ́ aṣẹ́wó lọ́yún rówó tó ni, ó yẹ kó ti di bílíọ̀nẹ́rà nílùú yìí.
Ó ṣẹ̀wá yé mi gan ni. Èmi gan ṣẹ̀wá mọ̀ pé kí ṣe gbogbo àwọn obìnrin tó ń gbéṣẹ́ láṣẹ́wó, aṣẹ́wó grade one ni ẹ́.
Ah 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 ah, ó ti tó.
Ó tún ṣe hàn sí mi.
Ó ti tó. Ṣàgóńbúgò. Jọ, kí ló dé tó fẹ́ parẹ́ lórí ọkọ lọ́kọ?
Sọ fún mi.
Ṣebí wọn náà jagbà lọ́wọ́ tó lónìí.
Kí n tiẹ̀.
Any restaurant tó bá gbà yìí, ẹnikẹ́ni ló lè wọnú ẹ̀. Ṣo understand me? And meanwhile, jẹ́ kí n ṣe analysis kan fún ẹ. Nígbà tó pàdé Tolú, ó rí báyìí. Nígbà tó pàdé ìwọ, ó rí báyìí. Bó nígbà tó wá pàdé tèmi, ah ah, kí ló dé náà? Ah ah, ó fẹ́ try ni, ó fẹ́ máa bá mi compete ni. Ó máa ibi tó máa kú sí leléyìí.
Ẹ máa gbọ́ wèrè yìí.
Ṣé o ti gbọ́? Kò rẹ̀ tí nǹkan tó lè ṣe sí i.
Ẹ gbọ́rọ̀ lẹ́nu wèrè.
Kò sí nǹkan tó lè ṣe sí i.
Ó tún lẹ́nu, ó tún lẹ́nu.
A ní kí ló fẹ́ ṣe sí i sẹ́ ẹ̀?
Nǹkan tí mo fẹ́ ṣe sí àbí? Máa wá fi yí ẹ̀kọ́ tí mo fẹ́ pé kì í ṣe bàtà.
Jọ, kí ló fẹ́ ṣe?
Ẹ jẹjẹjẹjẹjẹ, kí n ti yín. Lọ́dọ̀ọ́dọ̀ lọ. Bẹ́ẹ̀ ni, èṣù ni mí. Lọ́dọ̀ọ́dọ̀ ẹ jẹjẹjẹjẹ lọ́dọ̀ọ́dọ̀ ní kí n ti yín. Aṣẹ́wó, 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 nọ́ nọ́.
Èmi ká pẹ́ lẹ́nu.
Ẹ jọ, kí ni problem yín? Tẹ́ ẹ̀ fi ìṣòro ayé yín ní sọ́fíìsì wa nínú òtẹ́ yìí. Ẹ fẹ́ kú torí ọkùnrin ọlọ́kùnrin tí ò tẹ̀lé ti yín rò rárá.
No, no.
Èmi ká pẹ́ lẹ́nu.
Anna, Anna.
Ayé máa gbọ́gbọ́n, ó máa gbọ́gbọ́n. Ayé máa gbọ́gbọ́n, ó máa gbọ́gbọ́n. Ọlọ́gbọ́n,
Bọ́láríwá.
ọlọ́gbọ́n torí ẹja mú. Òmùgọ̀ wá.
My boy, good to see you.
Sinmi, dúró, kí ló wá ṣe ń bàdàn?
Iṣẹ́ tí ò ń jẹ́ kí èèyàn jìyà láyé, business, òun ni mo bá wá bàdàn. Ó dẹ̀ máa gbà mí tó 3 to 4 days kí n tó padà sóṣogbo. But hotel yìí máa put up sí. But mi tẹ àwọn mọ̀ pé Ìbàdàn ló settle sí o. Màá wá mọ̀ pé Ìbàdàn ni wọ́n wà. Mi ní sí gbá ẹ lágbo. Àti pé mo mọ̀ pé bàbá yín ti sọ most numbers ẹ̀yin ọmọkọ́mọ tí mo ní, mo ti sọ ẹ́ dànù. You are one of my bastards.
Ó lè change. Ó lè change sọ gbogbo wọ́nrọ̀wọ́nrọ̀ yẹn náà wò tí ì fi sílẹ̀ ṣá.
Mi ò lè fi sílẹ̀. Tí n bá fi sílẹ̀, màá sick.
Anyway, ò lè fi sílẹ̀ náà. Wá, èmi ò ní jẹ́ kó lodge sí hotel o. Ilé ọ̀dọ̀ mi ló máa wà.
Lọ́dọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
It's okay by me. Nítorí pé wọ́n gan tó miss mi, èmi gan miss ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Àwọn aspect mo wá miss ẹ̀, oh bad, àwọn ìṣekúṣe, ìsọkúsọ lọ́tún lọ́sì, àbọ̀lẹ́ntìn tó wà lára yẹn mi ò rí látijọ́ yìí because mo máa ń pick lálẹ́ láti fáwọn èèyàn ní lectures, mo máa ń gist àwọn èèyàn. Ìwọ Bọ́lá, ọ̀nà ọmọ kí yẹ́ ẹ̀ tún nà ẹ̀kùn tí ò kí ń jẹ́ràn ká ṣe, ìwọ ló ń pè bẹ́ẹ̀. Ìwọ tó ń jẹ kan lọ́wọ́ tó tún tàkà tó ń béèrè míì, ìwọ tó jẹ́ pé wà lórí ìyàwó ń tàkà sọmọ pé tí n bá mú ẹ, tí n bá mú ẹ.
Kí ló dé? Kí ló dé?
Ìwọ sọ mí mọ nǹkan táwọn ọmọbìnrin rush lára ẹ̀ gan, kí ló ń jẹ?
Ẹ ṣòrí èmi náà tí mo wà lórí ọwọ́ yẹn, bàbá mi ni mo fi jọ. Bẹ́ẹ̀ ah, Àrẹ̀mú ajẹran má jẹ tànà, alóṣọ má lo tòní, ẹ ó ní mo fi jọ tí mo bá lọ́wọ́ ẹ̀ nìyẹn, màá wá pass it from generation to generation.
Gbogbo ọmọkùnrin tó bá bí jẹ́ kó rí bẹ́ẹ̀.
Mo ti bá ẹ̀ẹ́dẹ́ ṣòro àwọn ọmọ yẹn, Ọlọ́run tán rí lára mi ni. Owó méjèèjì tọ́lọ́run ṣe fún mi náà nítorí ẹ̀ lé mi káàkiri. Owó àkọ́kọ́ ìyẹn wà lábẹ́ ṣòkòtò. Owó kejì ìyẹn wà nù ṣòkòtò. Ṣòkòtò ní méjèèjì náà wà.
Mo á bẹ̀bẹ̀ lọ́hùn pé ó méjèèjì Ọlọ́run ò ní gbà lọ́wọ́ ẹ̀.
Àmì àtiwọ́ náà, àmì iṣẹ́.
Come on, mo rántí jẹ́ ń ṣe exam kan fún ẹ. Mo ṣe exam yẹn fún pàdé mi tí mo rí lóńdó, ó fẹ́ wò fúlì ni. Now, tó bá fún ẹ l'opportunity láti mú kan nínú owó méjèèjì tó ń kó kiri tó wà ní ṣòkòtò ẹ yẹn, jọ, èwo ló máa mú bẹ́ẹ̀?
Ah, èrò mi ní mẹ́yọ kan, méjèèjì ni màá mú. Ah, Ọlọ́run má yọ ọ̀rọ̀ kankan nínú ọ̀rọ̀ mi nínú méjèèjì. Ah, ó ṣe pàtàkì.
Bàbá yìí ò lè change.
Ah, ó ṣe pàtàkì.
O ò lè change wo. Mo bẹ̀ ọ́, lọ change o. You have to change nítorí pé tí ẹ̀san bá dé, Ọlọ́run tó ń wò yẹn ọbẹ̀ ẹ̀san ni. Tí ẹ̀san bá dé, ibi tó ti máa strike ẹ ò ní dáa, ò ní like ẹ rárá. Ó lè jẹ́ kó rí ìyàwó tó bá máa fẹ́ lọ́lọ́run tó máa gbẹ̀san yẹn. Àwa jẹ́ pé ọmọ tó ti lù lọ́tún lósì, tó ti sọ dájá àgbo, tó ti dájá àgbo, tó yẹ pé bọ́tún ṣe ń gbélẹ̀ lò sí ń gbélẹ̀ ló máa gbé sílẹ̀ ló máa bẹ̀rẹ̀ sí ní kẹ́bí ọba. Ẹ̀san nìyẹn. I'm telling you, Jáwọ́ mo advice àbádé mi o. Kí ló ṣe? Àbò ti marry ni.
Ibi tí wọ́n ti wá ṣe mistake nìyẹn. Èrò èèyàn kò dàbí èrò Ọlọ́run. Gbogbo ìgbà pátápátá báyìí Ọlọ́run ò dàbí àwọn èèyàn. Àká ní ṣe ni Ọlọ́run ló bá ń ronú bí èèyàn, then nǹkan tó ń sọ yẹn ló lè ṣẹlẹ̀. Sórí ìyàwó mi, lákọ̀ọ́kọ́ ná, kó tó di pé mo pàdé ẹ̀, kò súnmọ́ ọkùnrin kankan rí. At all.
She was a virgin.
She was a virgin.
Wow.
Cha-cha ni mo bá. Untouched ni bí àṣà àkàmọ́.
Bí àṣà àkàmọ́.
Lẹ́yìn ìgbà yẹn, ìgbà tí mo tún wá fẹ́ tán, mo lè fi gbogbo ọwọ́ ẹ̀ gbáyà mi, mo lè fi ògùn ẹ̀ gba orí mi wípé ọkùnrin kankan rí òwò ẹ̀ rí. Yes.
Then you must be a very lucky man, you know.
Tó bá ròyìnbó mi tó bá tún máa fi qualify mi tó tún jù yẹn lọ bá mi lò ó. Ah, more than lucky ni o. Jẹ́ tó wá fún ẹ ní bẹ̀bẹ̀ kan. Ṣìkẹ́mi, ó ní ẹwà, ẹwà yẹn pọ̀. Bó ṣe wá ní ẹwà tó náà ló tún ṣe wá níwà. Òun gan lé ẹ̀kan máa pè ní aníwàlẹ́wà.
Oh my God.
Ọlọ́run.
Ṣé ni bó ṣe ń sọ̀rọ̀ yẹn? Orí mi dẹ̀ ń wú.
Yeah, okay, it's cool.
Orí mi ń wú. Mi ò lè wait láti meet ìyàwó ẹ, honestly. Kí n tiẹ̀ bá gbé fún bíi 2-3 days, then màá mọ̀ bóyá àwọn ló nílò bóyá èmi mo nílò.
Ah.
Yeah, nítorí pé ìyàwó ti tèmi. Ah, látijọ́ tí mo ti ń rìn mi ò pàdé obìnrin bíi tiẹ̀ rí.
Mm.
Oh my goodness. My own sugar, my own honey. She's everything I've got.
Mm.
Bó ṣe wà yẹn lótìtọ́, èmi ò bá ní virgin.
Mm.
But kò sí àgbèrè nínú dictionary ìyàwó mi.
Okay.
Kì í ṣàgbèrè, kì í ṣàgbèrè, ó lẹ́wà, ó níwà, ó tún lẹ́sìn.
Wow.
Telling you.
Wow. Then a jẹ́ pé àwa méjèèjì la ní luck. But ọ̀rẹ́, má jẹ́ nǹkan jẹ́ o. Má jà fi aya wáyà o. Ah, tá a bá fi aya wáyà ẹnìkan máa létí ẹ lọ.
Okay.
Ah, excuse me. Ó dàgbọ́n náà ló dé ìpè iṣẹ́. Ẹ̀rẹ̀, Ṣìkẹ́mi, kì í ṣe ọmọ àlè.
Really? Yeah. Ah, that's nice. We both lucky.
Hello.
Àkànbí Àdè, olówó orí Àṣàkẹ́.
Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ mi. Ìbàdí àrán mi.
Yes o, èmi kúkú ló ń ké sí.
Alọ́kọ málàálẹ̀ aya Àkànbí.
Ah, ọkọ mi, Ọlọ́run má jẹ́ kó kì í pa. Báwo ni?
Ibo lo wà?
Ah ah, níbo ni mo ti fẹ́ wà? Inú ilé ọkọ mi, of course. Tí mo ṣe wà yìí, ibi tí mo wà tí mo ń bá ẹ sọ̀rọ̀, mo wà nínú kitchen. Mo ń dáná tí olówó orí mi, adé orí mi máa jẹ tó bá dé láti ibi iṣẹ́.
I can't just wait to come home and eat your delicious meal as usual.
Oh,
Mo ní surprise kan fún ẹ ni.
surprise. Okay, so ǹgbà ọlẹ́ á fẹ́ dé báyìí o?
Ẹ̀mí ní sọ ìgbà yẹn fún ẹ. Tí mo bá ti ṣetán tí mo fẹ́ bọ́ sójú ọ̀nà, màá jẹ́ kó mọ̀.
Ẹ ṣáà máa pẹ́ dé o, má fojú mi sọ́nà o.
All right, bye.
But kí ló tó fẹ́ sọ fún class wà lọ́nà rẹ̀ ni?
Ara surprise tí mo fẹ́ fún náà nìyẹn.
No, no, no. No, no, no. Kókó jábẹ̀lẹ̀. Kókó jábẹ̀lẹ̀.
Yeah, bọ̀rẹ́.
Kálukú ló mi ṣe tiẹ̀.
Ilé ló dé. Oh, what is it?
Kò ṣe tiẹ̀ kí n ṣe tèmi.
Yeah.
Má ṣe fi tiẹ̀ dí tèmi lọ́wọ́.
Yeah, báwo ni? Yeah.
Ayé máa gbọ̀ngbọ̀n.
Well.
Owó máa gbọ̀ngbọ̀n.
Surprise, surprise, surprise.
Wow.
Oh.
Ah!
Yeah. Huh?
This is not bad.
Oh, thank you.
Yeah.
Ẹ ṣé.
It's a lovely place.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan.
And where is our beautiful wife?
Nírọ̀, má bùrọ̀ ara ẹ̀ at all. Kí ló mean? Ó kò kí ń jẹ́ ti bàbá tọmọ kó má lálàá. Ìyàwó mi ni, kò ń ṣe ìyàwó wa.
Gbẹ̀mí ẹ̀ sọ́hún. Ṣé ó yẹ kí wọ́n wà proud wo níyàwó? Ìyàwó yẹ ẹ́ ìwọ pẹ̀lú gbogbo rádaràdà tó ń ṣe. Ẹ́
Ọmọ má ṣe máa wà tuntun.
Àti wà lékè.
Mi ìmọ̀ pa ti wà lé, mo rò pé ibi tó ti ń jàlẹ̀ ẹ lórí làṣì wà ní. Kí ni? Má pariwo ń sìn.
Ọ̀rọ̀ ṣùnùkùn inú ọlọ́wà nígbẹ́. Sùúrù ṣàlàyé gbà. Sùúrù ṣàlàyé gbà. Sùúrù ṣàlàyé gbà. Sùúrù ṣàlàyé gbà. Ayé máa gbọ́gbọ́n. No, no, no. No, no, no. Ba, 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 ba. Kókó jẹ́rẹ̀lẹ̀.
Ọ̀rẹ́, ọ̀rẹ́,
Kókó.
mi lè ní tiẹ̀. Mi ò tí ì rí ìyàwó ẹ̀. Picture ẹ̀ lásán tí mo rí, ah, mo ti mọ̀ pé decent. Trust me. Bí mo ṣe ń wò báyìí, decency ń bù jáde ní yá, yá, yá. No, she is decent. Ọmọ, you're lucky. Ó ń dà náà.
Ó wà ní bedroom.
Bedroom. O sọ fún pé surprise tó ní fún ti ń dúró de ní sitting room ẹ̀.
Mo sọ fún òun pẹ̀lú àbúrò ẹ̀ lọ́jọ́ ń sọ̀rọ̀ mi.
Wàláì tàláì ọ̀rẹ́ mi, ṣé kí n má parọ́ fún ẹ, ọkùnrin tí ò bá rí obìnrin gidi fẹ́ kò ráyé wà. Kò ráyé wà. Nítorí pé kò sóbìnrin gidi ń gbòòrò, ọmọ lásán, ọmọ làǹgìdì ló pọ̀ nù gbogbo wọn. I'm telling you. Fine boy ló máa wá kiri. Ṣó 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 wọn máa fojú káàkiri lọ́tún lọ́sùn lọ́tún lọ́sùn. Ṣùgbọ́n àwa tọ́lọ́run bá bless, bó ṣe bless ẹ tó fún ẹ nírú woman yìí, amen. We are lucky. Just come on. You're lucky. You're lucky. Ah, Ọlọ́run ò ní yà yín. Èṣù ò ní yà yín. Wo, pàdí mi. You're lucky, man. Ọlọ́run. Ó tún admire nǹkan ẹ̀. Ó tún admire nǹkan ẹ̀. Kò sẹ́ni tó máa gbà lọ́wọ́ ẹ̀. Fọláyìnwá, kí ló dé tó ń tilẹ̀kùn? Are you okay?
I'm fine. Ẹ̀ẹ̀kan tá a dín yẹn gan ló yẹ kí n ti tì í, but ìṣe ni mo gbàgbé torí happiness pé a ṣe ètò ríra.
Kí ló dé tó ń tilẹ̀kùn ládùúgbò yín báyìí? Ládùúgbò yín ò safe ni.
No, security measure náà ni. Bá a ṣe máa ń títà máa yọ kí ìdání nìyẹn. Ẹ ń bọ̀ ló save. Bedroom yẹn gan save. Àfi kọ́ ló máa ṣọ́ wa ni.
Ó dé nìyẹn jàrá rí, báwo ni bedroom ò ṣe ní safe nígbà tó yẹ pé ẹ̀ǹtẹ̀jọ́ ń gbénu ló fẹ́ jí nǹkan ní bedroom ẹ̀. That's such a funny guy.
Yóò ló ń bọ̀.
Ìjọba mi pé ìyàwó alálùbáríkà yìí bá ń pè jáde o.
Ó máa gbọ́gbọ́n. Ayé máa gbọ́gbọ́n. Ó máa gbọ́gbọ́n. Ọlọ́gbọ́n torí ẹja mú, òmùgọ̀ dìrú ẹja mú.
Mi ò gbà, má ṣe ṣe, má ṣe ṣe nǹkan tí ò lè gbà. No, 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 no. Like so, like so, like so. Máa gbọ́, ó gba ọgbọ́n, ó gba ọgbọ́n, ó gba ọgbọ́n. Ayé máa gbọ́ ọgbọ́n, ó gba ọgbọ́n. No, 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 no.
Adé, I know the way you feel, but mo fẹ́ kó calm down. O ní láti stress ara ẹ. I know my husband. Okay?
Ìwọ, ìwọ, dúró, sọ fún mi náà. Ṣé ó ṣe bẹ̀rẹ̀ ìwà pálapàla ẹni àbò tí ń wù tipẹ́tipẹ́ tí mi ò mọ̀? Ṣìkẹ́mi. Ok, àbọ̀ abálọ̀rọ̀ ẹ̀. Ìwọ. O rí pé olórí burúkú ni ìwọ yìí. Olórí burúkú ni ẹ́. Ẹ́ ìwọ, ó dẹ̀ fẹ́ dá ojú tì mí lójú ọ̀rẹ́ mi. Dọ̀tun tó jẹ́ pé íńtánẹ́ẹ̀tì ni. Tó pé tí kòkó bá ti ṣojú ẹ̀ báyìí, gbogbo Nàìjíríà ti gbọ́, gbogbo Nàìjíríà, gbogbo ayé pátápátá ti gbọ́. Níyàwó mi tí mo ti kì bí ẹni tó ń kìbọn, tí mo sọ pé ọmọ Jésù ni, wàá mú kíní orí burúkú ẹ̀ yẹn, ó fi yọ jẹ́ ibẹ̀ kú, ó fẹ́ sọ́dọ̀ mi èṣù. Ok, ibi ìbàlẹ̀ ṣe máa wà náà tí máa fi ronú itú tí máa fi ẹ̀yin méjèèjì pa. Mi ní gbà kẹ́ ẹ dojú tì mí. Ṣé bí mo ṣe wọlé tí mo ti ilẹ̀kùn bíbà ẹ̀ mọ́ yín, bẹ́ẹ̀ ni mo ṣe ti gbogbo ilẹ̀kùn bí tó wọnú ilé àti ibi tó jáde. Ẹ má rò pé bóyá ẹ lè dọ́gbọ́n kan ẹ lè jáde o. Not at all. Mo dẹ̀ ti mú keys ẹ̀, mo ti kó sínú save mi. Okay. This is what we are to do. Nǹkan tí mo sọ fún Dọ̀tun ò ní pé ẹ̀gbọ́n àtàbúrò lẹ́yìn méjèèjì. Ẹ̀gbọ́n àtàbúrò yẹn náà lẹ́dẹ̀ máa play nsìn. Ẹ ṣe bí ẹni pé nǹkan kan ṣẹlẹ̀. Ok, tẹ́ bá ti jáde nsìn, ẹ ṣe ojú fúrú. Kẹ̀dẹ̀ máa act lọ́bẹ̀ fún. Ìwọ olórí burúkú ẹ̀, wàá máa ṣe bí àbúrò ẹ̀ náà ni o. Tó bá dẹ̀ mú ẹ, kó rò pé o lè play smart. Màá sọ fún pé mo smarter jù ẹ lọ. Ẹ já lọ.
No, no, no. No, no, no. Kókó jábẹ̀lẹ̀. Kókó jábẹ̀lẹ̀. Kálukú lomi ṣe tiẹ̀.
Olórí burúkú lẹ́ni tó ya fọ́tò yìí. Ah! Ìyàkúyà ló yà. Ó bà beauty ẹ̀ jẹ́ nu picture yìí ni. You're so beautiful. Ah, ó dá mi lójú wípé níjọ́ Sunday tọ́lọ́run ò ṣiṣẹ́ kankan tó less busy ló farabalẹ̀ dá ẹ̀. Ah! You're beautiful. Nice to meet you. Oh my goodness. Finest. Finest. Gbà síbẹ̀ síbẹ̀ síbẹ̀. Ọmọ ẹ fine family yín o. Bí mo ṣe wò bọ́ yóò dẹ̀ dàbí kí n di gay. Honestly. Ah! You're handsome. Ẹ jọ ẹ ṣọ́ òkúta ẹ̀gbọ́n tàbúrò ní í ṣá àbí bèjì?
Sister mi làwọn.
Ah, definitely ẹ̀yin méjèèjì choose láti jọ either mommy or daddy. Tálẹ́jọ́?
Mọ́mì lájọ.
You see blood? Wọ́n tún sọ̀rọ̀ at the same time. Sórí ìfẹ́. You see blood, blood is thicker than water. Mo rí pé ẹlẹ́pọ̀. Ah! Èmi gbàdúrà fún yín pé níbi tí Ọlọ́run rí ẹwà mọ́ nínú family kò ní kú bẹ́ẹ̀.
Dọ̀tun, seriously, ẹjọ́ yẹn ti pọ̀ jù.
Àdúrà tó ṣe ń fi, I don't know, ọkàn ó ti pọ̀ jù náà, ó jẹ́ ká lọ jẹun.
Aláìmoore ni ẹ. Níwọ̀n tó jẹ́ wípé ó yẹ kó máa rá bàbà sọ́lọ́run, kó máa dúpẹ́ Ọlọ́run ó ṣe ó tó fún ẹ nírú ìyàwó báyìí. Torí irú ẹ̀ ló Fèmí, èmi dẹ̀ dúpẹ́. Mo dúpẹ́ fọlọ́run. Ah, ó ṣe ní sọ bẹ́ẹ̀. Èmi mọ reason tó ṣe sọ bẹ́ẹ̀, ó mọ yìí. Nígbà tó yẹ pé virgin ló bá, ó ṣe ní sọ̀sọ̀kúsọ. Ó ṣe ní sọ bẹ́ẹ̀. Ẹ́
Ẹ wò ṣe rí tó ń jẹ èmi tí ẹ lè jẹun náà torí mò ń jáde lọ lẹ́wọlé yẹn, and you see, mo dẹ̀ tún ní running stomach, so màmá rí ní tọ́sà. Àná mi. O ò ní lè ṣe kínní. O ò ní lè jẹun. Àbọ̀ tó mọ̀ pé ó máa jẹun náà. Ó máa jẹun. Because sísá ti ṣe oúnjẹ tá a dẹjọ́ máa jẹ ni. Yes.
jẹun jàre, má jẹ́ kó halẹ̀ mọ́ ẹ. Oúnjẹ ṣe pàtàkì. Okun inú báyìí la fi ń gbé títà. Gbogbo iṣẹ́ tó bá wù kéèyàn fẹ́ ṣe, gbogbo bá ṣe le tó, gbogbo bá ṣe kò ṣe jọ̀n jọ̀n tó kò jájá, oúnjẹ ni. Food gives energy and you will be energetic. Kí ló ń ṣe ẹ́?
Jẹ́ ká lọ jẹun.
Please come. Please come. See beauty. Ọlọ́run ọba òkú. Ẹ jókòó. Ìyàwó wa, ọ̀nà sí, oúnjẹ yìí dùn. Bàbá ìmọ̀ kéèyàn má gé ẹ̀ láwọn jẹ. Ẹ̀yàn sọ̀rọ̀. Àná mi, ilé ẹ̀jẹ̀ ń.
Mo sọ fún ilé ẹ̀kọ́ yẹn náà pé ó ń ṣe mi bákan. Mi ì fẹ́ ní appetite.
Ṣé kò ní pẹ́ fẹ́ ní malaria?
Malaria kan. Malaria kan.
Ẹ jẹun, ẹ jẹun. Ìyàwó wa, ẹ̀yin náà jẹun ni.
Ǹjẹ́ mo ń jẹ.
Ó yẹ kó lè mọ tiẹ̀ yẹn. Ṣàpọ́n ní ojú kí n lọ lẹ́nu aláṣẹ.
Ń jẹ́ wo ni lẹ́nu aláṣẹ? Ó dé tó wọn máa ṣàṣì nìyẹn. Ó jẹ́ lẹ́nu aláṣẹ. Ó máa kan kí sùn ládùúgbò kan.
Well, Dọ̀tún náà, come on now. Table manner, ẹjọ́ yìí ti pọ̀ jù lórí oúnjẹ.
Wá wá wá, mi ò láìkẹ́ o. Mo jẹ́ bíbí àní. Ṣé òun mò ń bá sọ̀rọ̀ ní? Báwọn tí mò ń bá sọ̀rọ̀ rèé? Kí n tiẹ̀ gan? Ó máa ní kí n má sọ̀rọ̀ oúnjẹ oúnjẹ ni. Mi ò láìkẹ́ o, ti mọ̀ mí o. Ó mọ̀ mí tipẹ́tipẹ́. Mi ò máa ní problem tí ìbàròjọ. It's just a major problem in my life. I have to talk. Bí mo ṣe ń sọ̀rọ̀ yàrá. This ketra.
Fóònù ẹ̀ ń dùn ún, ó lè gbé kọ́lẹ̀.
Má mi gbé. Na you get phone. Kí ló dé gan-an? Who you help? You don baff?
Irú ringtone wo ló fi sọ fún mi?
Tẹ́tí ẹ kò gbọ́. N ò ní gbé torí tiẹ̀. Tẹ́tí ẹ kò gbọ́. Kò pàdé mi. Torí ìyàwó mi mo ṣe fi ringtone yìí síbẹ̀. Yeah.
Meaning what?
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? I'm so sorry, my dear, má bínú. Àwọn obìnrin funny. Obìnrin funny ṣòrí despite the fact pé ìyàwó mi decent. Mo sì ní láti máa rán létí kí n jẹ́ kó mọ̀ wípé kò ní láti mess up at any point in time. Look, ọ̀rọ̀ alẹ́ àtọkọ ó lágbára. Jọ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ ẹ̀. Bí wọ́n ṣe wà yìí, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́ o, kò lè ṣẹlẹ̀ sí ìyàwó wa láíláí. Àmọ́ kò kọ̀ déédéé dé kò dẹ̀ bá àlè lórí ìyàwó ẹ̀.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? Kò Ọlọ́run máa jẹ irú ẹ̀ ò lè jẹjọ́.
Kí ló ń ṣe ẹ́ ò fẹ́ lẹ́ǹṣà?
It's fine.
Èmi tí mò ń sọ̀rọ̀ mo mọ̀ pé ọgbọ́n wà nù nǹkan tí mò ń sọ.
I don't want that kind of rather assumption.
Ok, ìwọ nìkan kọ́ lọkùnrin tó wà níbí.
Oh, mi ò fọ́gbọ́n yẹn, my friend.
Aná mi kò ní bàjẹ́ fún yín láéláé. You are still coming up. Ṣé get? Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ fira yín sí position. Kẹ́kọ̀ọ́ dédé dé, kẹ̀dẹ̀ bá àlè lórí ìyàwó yín. What are you gonna do?
Ẹ̀mí pé
Kẹ bá àlè lórí ìyàwó tẹ fẹ́ níṣu lọ́kà nílé nílé yín.
actually I'm a very cool, gentle guy. Ọlọ́run jẹ́ kí n experience rẹ̀.
Àmì assumption ni ẹ ní experience rẹ. Let me tell you the truth. Tó bá bá àlè lórí ìyàwó ẹ, the best thing tó lè ṣe ni kó pa àlè yẹn straight. Yes! Ah! Obìnrin, obìnrin, I'm sorry o. Wọ́n ní luck ni. O ní luck pé ìyàwó tiẹ̀ àkàndá èèyàn ni. I'm telling you, I know what I'm saying. Kí ni ẹ? Ṣọ́ọ̀ṣì.
Kí ló ṣe?
You see? Mo ní kẹ́ jẹun, mo ní kẹ́.
Oh, okay, it's okay, it's okay. No, no, visitors toilet.
Sorry. Sorry, eh?
Ẹ jẹ́ kí n lo tòkè yẹn. Bedroom.
No, no. Say, listen.
Jẹ́ kó lọ toilet náà.
Eléyìí kò ń flush.
O ti débẹ̀ tí pẹ́ ní gbogbo ẹ̀ mo ti tún ṣe. Okay, ẹ lọ lò yẹn.
Ẹ pẹ̀lẹ́. Ẹ̀rọ ju mẹ́bí oúnjẹ yẹn gbòdì. Mo sì ní story tí mo fẹ́ sọ fún yín o. Ó important because I'm sure you will learn from it. Tẹ́ bá ti kúrò ní toilet, I'll continue. Ìwọ refuse láti learn ìyàwó. Ẹ jọ̀ọ́ tó rọrùn. Mo fẹ́ kẹ́ picture kí ni tí mo sọ yìí. Ìyàwó àlè wá wà lórí ẹ̀. Kí ló yẹ kọ́kọ́ ṣe? Ó yẹ kó pàdánù ní. Ó yẹ kó pàdánù. Ẹ mọ̀. You see? You see? Fún wáńsà ẹ̀ máa farabalẹ̀ jẹ oúnjẹ yín ni ẹ fún mi lẹ́ẹ̀kan kan sí. Má bá jẹ oúnjẹ yín ni.
No, no, no. No, no, no. Kókó jábẹ̀lẹ̀. Kókó jábẹ̀lẹ̀. Kálukú ló mi ṣe tiẹ̀. Kò ṣe tiẹ̀ kí n ṣe tèmi. Má ṣe fi tiẹ̀ dí tèmi lọ́wọ́. Ayé máa gbọ́gbọ́n. Ó máa gbọ́gbọ́n. Ayé máa gbọ́gbọ́n. Ó máa gbọ́gbọ́n.
Thank you very much. Àná mi, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Ṣe fi bẹ̀tà ṣe mí kẹ́. Sorry, eh?
Thank you, sir.
Bóyá ibi yẹn ti parí jù ó ti fẹ́ bọ́ sódì. Sorry, eh? Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan yẹn.
Sir?
And ah, ó important. Ṣé afẹ́niláya ò fojú rere wo ni? Ah, ìdí nìyẹn tí mo ṣe ń tẹnu mọ́ pé tó bá káàlì lórí ìyàwó ẹ̀ kó pa àlè yẹn kó pàdánù ni.
Uncle, see, we are just meeting for the very first time. And bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ sáà mi pé ẹ máa wà sọ́dà níjọ gan.
Yes.
Yes, ẹ kàn sọ pa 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 pa.
We are meeting for the first time and I want you to learn.
Minimize ẹ̀.
Yeah. I need to tell you a story. Hmm? Ṣorí ní àdúgbò wa, àwọn couple kan ṣẹ̀ marry. Lovely couples. Lovely couple. Àwọn èèyàn máa ń fi tiwọn tọrọ ni. You understand? Now, bí àwọn yìí ṣe bẹ̀rẹ̀ pálapàla nìyẹn. Ó bá bẹ̀rẹ̀ sí ní gbé àlè wálé. Ó bẹ̀rẹ̀ sí ní gbé àlè wálé. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, àwọn ará àdúgbò inú máa ń bí wọn ní. Bó ṣe dijọ́ kan nìyẹn, báàlè yẹn ṣe dé nìyẹn, ó dẹ̀ wọlé. Fine. Àwọn èèyàn kan pé ọkọ ni wọ́n ta lólobó pé àlè yẹn ti dé o, ó máa ń sáré bọ̀ fẹ́ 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 ló máa ń sáré bọ̀. Nígbà tó máa dé báyìí, ó kọ́kọ́ mọ́tò tá a lè gbé wa, ó bá ń bẹ̀. The next thing tó ṣe, ó ju gbogbo táyà mẹ́rin.
Use your head, use your brain. Think twice.
You! You! Fornicating with my wife! What's suspected now? I will kill you today! I will kill you today!
I'll kill you! Leave him alone!
Are you mad? Are you crazy? You're your husband. You're gonna be bastard! I will kill you!
I love you more than I love you. Tó bá fi sílẹ̀, máa pa ẹ́.
Bá lè ṣe pa ọkọ nìyẹn. Ó pa ọkọ yẹn, ó dẹ̀ pa gbé. Àtàlè àtìyàwó bó ṣe fẹsẹ̀ fẹ́ nìyẹn, fẹ́ ó di Kútọ́nù. Di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àárí wọn rárá. Ẹjọ́ tó yọ lọ, ṣọ́kọ yẹn ò kú gbé lórí nǹkan ẹ̀, lórí ìyàwó tó fẹ́ legally, ṣé kò kú gbé? Ìdí nìyẹn tí mo ṣe ń sọ wípé ọkọ ló ní opportunity láti kọ́kọ́ pa àlè dànù. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ni ìyàtọ̀ nínú olè àti àlè? Take water, my brother, you need ó tó kéèyàn mú mi. Ó bá yàn lẹ́rù. Kí ni ìyàtọ̀ nínú olè àti àlè? Kò sí yẹn, because tó lè bá yára akọ́kọ́ pọ̀ níhùn. Yeah. Sorry. So please, it is very, very important pé ẹ̀yin ẹ take it easy, yeah? It is very, very important pé tẹ́ bá ní opportunity láti kọ́kọ́ get down ẹni tó bá try ìyàwó yín, please do. A ṣe èrè ọkùnrin, ọkùnrin tó rí ẹ̀ ti dàrú ló máa rí àlè lórí ìyàwó ẹ̀ tí ò ní pa, because wọ́n á pàdánù ni. Yeah, ọmọ pa, ọmọ pa. I know what I'm saying.
Uncle.
Yeah, you've learnt a lot. Kò tí ì tán síbẹ̀, story pọ̀ lọ́pọlọ mi tí màmá kà fún ẹ lẹ́yọ̀ kọ̀ọ̀kan lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Uncle, ẹ ṣé gan ni.
Yeah.
Ṣé rí, èmi ò tiẹ̀ ní fẹ́ pẹ́ máa lọ torí mo láwọn nǹkan kan tó yẹ kí n ṣe lálẹ́ kí n bá lè submit wọn ní àárọ̀ ọ̀la.
Ah.
So mo fẹ́ máa lọ another time.
No, o lè lọ.
Kò tí ẹ lè lọ, èmi gan nígbà, because assignment ló bá wọn ṣe, o lè ṣe láàárọ̀ làwọn máa jí lọ lọ́la. Èmi ń feel bí mo ṣe ń lecture yẹn because I'm sure you're learning.
Yeah.
As a young guy, you're learning.
You know. Besides, mo ti ti gbogbo ilẹ̀kùn lé pátápátá. Mo dẹ̀ ti kó kẹ̀ sínú safe mi. Safe mi ò dẹ̀ lè open it until 7 a.m. láàárọ̀ ọ̀la.
Ó ní fún security àdúgbò àwọn, he said it the other time. Máa jí lọ lọ́la.
Tó bá ṣetán tó máa sùn, lọ sí yàrá tí wà àti ẹ̀gbọ́n ẹ̀ tẹ́tí ń discuss tí mo ti bá ń lẹ́ẹ̀kan. Lọ sùn síbẹ̀. Dẹ̀ wọ́n lọ mú spread. Kò bá spread ẹ̀ kò lè sùn.
Ẹ mọ̀ pé mi ò kó toiletries mi dání torí mi ò plan pé màá sún kan ní kí n ṣe àìsàn yín kí n.
It's fine, lọ́lọ́ tèmi.
Sá.
Kò sí nǹkan kan mi tí ò ń lò tẹ́lẹ̀ náà tí ó lè lò.
I know him, is very generous. Very generous. Yẹn máa ṣe favour kan fún mi jọ. Tó bá tẹ̀ máa sùn ọ̀tọ̀, jẹ́ kí yàrá mi wà lẹ́gbẹ̀ẹ́ yàrá ẹ̀ because I still have a lot to tell him. Please. Done. Mo má ti dìde jọ, bá kún bí ẹ jẹ́ ká bọ́ síbà ká mú nǹkan. Ẹ jẹ́ ká mú nǹkan. Èèyàn lè jẹ́ orí báyìí kó má fi trọ́fì lé.
I'm a born again, you know what?
Mo dẹ̀ sọ Ṣìkẹ́mi, mo dáàbò ọ̀rọ̀ yìí títí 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 títí. Ṣòrí tó kó mi síbẹ̀.
Adé, mo ní kó fi ọkàn ẹ balẹ̀. Fọkàn ẹ balẹ̀ náà. Ṣé wo kì í ṣọkùnrin ni? I know what my husband can do. Kò sí nǹkan tó máa fi ẹ ṣe. Fọkàn balẹ̀, okay?
Oh. No, no, mo láì bẹ́ẹ̀ ṣe wà yẹn. Mo láì bẹ́ẹ̀ méjèèjì bẹ́ẹ̀ ṣe lè mọ́ra yẹn. Ẹ má disengage. Ẹ fẹ́ continue iṣẹ́ orí burúkú tẹ̀ ṣe kù wá bí?
Rárá, see, I can explain.
Explain what? Explain what? Eh? Adé, explain kí ni? Kí ló fẹ́ explain? So, listen, listen. Má provoke mi ju bó ṣe yẹ lọ. Tó bá provoke mi ju bó ṣe yẹ lọ, má pa ẹ́ dànù ni o. I'll kill you. I just waste you. And it's as simple as that. And it's going to be her words against mine. Bílẹ̀ mo níbọn, mo níbọn, mo dẹ̀ ní license ẹ̀. Tó bá dẹ̀ wọ̀n ẹ́, doubt me. Go ahead, kó kọ́ ọ̀sẹ̀ mi lọ fún. Òkú nìyẹn. You. Adé. Hmm?
Still thinking. I'm still thinking. Mo ṣe ń wo tó tí màá fi ń pa. For now, ẹ ṣe wá ń bí náà. Mo ṣe rìn. Mo gbé.
Ọlọ́gbọ́n torí ẹja mú. Òmùgọ̀ wá dìrú ẹja mú. Mi ò gbà, má ṣe ṣe nǹkan tí ò lè gbà. Ìgbésẹ̀ ò ṣe é gbé nínú ìbínú. Sùúrù ṣàlàyé gbà. Ọ̀rọ̀ ṣùnùkùn inú ọlọ́rọ̀ nígbẹ́. Sùúrù ṣàlàyé gbà. Sùúrù ṣàlàyé gbà. Sùúrù ṣàlàyé gbà. Sùúrù ṣàlàyé.
Lẹ́wọ̀ arákùnrin yóò ní tì ọ́, iṣẹ́ ayé rẹ̀ ò ní bára nínú wọ́n ó borí Elédùmarè lọ́rọ̀ mi sí ọ. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó rí nǹkan bínú, ṣùgbọ́n ò gbọ́dọ̀ bínú. Kò sí bọ́rọ̀ ọ̀hún ṣe lè lé tó, kò sí bí nǹkan ọ̀hún ṣe lè burú tó jáì. Ọ̀ gbọ́dọ̀ bínú, torí tó bá bínú nǹkan bàjẹ́. Kì í ṣe bí bàjẹ́ nìkan, yóò fọ́ gbalé, yóò fọ́ gbá oko, débi pé nǹkan àfọkàn sí yóò bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀ ńlá burú ló burúkú, àmọ́ jẹ́ ló burúkú, burúkú sì máa jẹ́ ló burúkú. Ṣùgbọ́n tó o bá bínú, tó o bá nínú ọ̀hún, tó o bá bí ọ̀tán, gbogbo nǹkan rẹ̀ ó bẹ̀rẹ̀ sí jọra wọn padà. Báyìí lọ orí ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹni kọ̀kọ̀kọ̀ báyìí láàárọ̀ bá di tí ọ̀nà sì má bàbà ìdígi là bá èyí tí mo sọ fún ọ lónìí, ò gbọ́dọ̀ gbàgbé láéláé. Kò mú sọ́wọ́ báyìí, ò gbọ́dọ̀ bínú, ó ti sùn, ò gbọ́dọ̀ bínú kí mo wí. Ọ̀dọ̀.
Mi ò gbà, má ṣe ṣe, má ṣe ṣe nǹkan tí ò lè gbà. Ayé no, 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 no. Like so, like so, like so. Máa gbọ́ ọgbọ́n, ó gbà ọgbọ́n, ó gbà ọgbọ́n. Ayé máa gbọ́ ọgbọ́n, ó gbà ọgbọ́n. No, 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 no. Kóńkó jábìlì, kálukú lómi ṣe tiẹ̀, kò ṣe tiẹ̀ kí n ṣe tèmi, má ṣe fi tiẹ̀ dí tèmi lọ́wọ́. Ayé máa gbọ́gbọ́n, ó máa gbọ́gbọ́n, ayé máa gbọ́gbọ́n, ó máa gbọ́gbọ́n. Ọlọ́gbọ́n, òmùgọ̀, ọlọ́gbọ́n torí ẹja mú, òmùgọ̀ wá dìrú ẹja mú. Mi ò gbà, má ṣe ṣe nǹkan tí ò lè gbà. Ìgbésẹ̀ ò ṣe é gbé nínú ìbínú.
Sùúrù ṣàlàyé gbà.
Ọlọ́run bàbá lóko. Ọ̀nà kan tí sọ̀rọ̀. Ọ̀rọ̀. Ọ̀rọ̀. Ọtí yẹn fẹ́ jẹ́ ìdílé. Lọ́wọ́ tó máa di. Èmi máa rẹ́yìn ṣe fún
Àwọn bí àwọn aláwo tó máa ń ríran sí. Ṣé o nígbàgbọ́ nínú?
Ìyá àwọn aláwo yẹn, àwọn míì ni wọ́n máa ń parọ́. Tó àwọn tó máa ń parọ́ yẹn, nǹkan tó máa jẹ lọ́wọ́ kákàkiri. Sometimes they can be very funny. My own personal view.
Ká ní òwárí kan sìn tó sọ fún pé tó bá ti rí nǹkan òbínú kó má bí. Tó wá lọ rí nǹkan tó bí ẹnu tó bí ẹnu kan. Tó kọ́ rí pé bínú rí, kí ló máa ṣe?
Ọmọ ó dìbẹ̀ nítorí nǹkan tó bá yí tó bá bí ẹnu. Àwọn pé nǹkan oríṣiríṣi ló lè bí wọn nínú èèyàn. I mean, bí ọmọ tó tó ẹ kọ́kọ́ kọ́kọ́ gbégbá tí fún ìyá ẹ̀. Kólà! Yóò wá sọ pé òní bí. Wọ́n á bínú náà. Ọmọ àlè nìkan ló máa nínú tí ò ń bì. Yé ìwọ náà ò gbọ́ táwọn Yorùbá ń sọ pé wọ́n bú ìyá ẹ̀ lójú ẹ̀. Lórí ọjọ́ ọgbọ́ ẹ̀ ò tí ì rè. Ọjọ́ ọgbọ́ ẹ̀ ti pé ó yẹ ní. Ó yẹ ní mẹ́. Ní tí mi mọ̀ tó jáde. Ọláyọ̀ má gbọ́ tí ẹ lẹ̀ ó lè help ẹ.
No, no, no.
Ọtí ẹ lè help ẹ bẹ́ẹ̀.
Má ṣe báyìí, má ṣe báyìí. A máa lọ sí hospital. A máa lọ sí hospital. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ẹ yẹ.
No, let me assist you.
A lọ sí hospital ẹ fi lẹ̀.
No, irú eléyìí ṣẹlẹ̀ ní.
Gbọ́dọ̀ màmá. Ẹ jókòó tí yín náà, mo ń wọlé lọ sí hospital náà. Ó dẹ̀ bí èkó rẹ̀ náà. Yé, yé, má mo fọlọ́ bàbá yẹ.
All right. All right. In-law. In-law, I wish you safe delivery.
Mr. Bọ́lárìnwá, ẹ̀yin àti madam ẹ lè máa lọlé kẹ́ ẹ padà wá láàárọ̀ ọ̀la.
Ẹ ṣe dókítà.
Yeah.
Ṣe rí ọmọkùnrin àbúrò ìyàwó mi. Ó dẹ̀ náìsí sí ìyàwó mi gan-an.
Okay.
Kì í ṣe ẹni tí mo lè fi sí hospital tèmi á lọ sùn sílé. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ra fún èmi àti ìyàwó mi ní yàrá tìbí tẹ fún wa yẹn. Ẹ jẹ́ ká wà ńbẹ̀, ẹ jẹ́ ká dúró tí kò fi dọ̀la. Kí ni nǹkan tó ṣe é ní pàtó gangan?
Actually, gbogbo test tá a run fún wọn, àárí pàtó nǹkan kan tó ń ṣe wọ́n. Bóyá tẹ́ bá padà wá láàárọ̀ ọ̀la, a máa tún rán another test míì fún wọn. Mo sì déètì wọn ni torí ìgbà tí wọ́n ń pariwo ní oorun kí wọ́n lè bá sùn dáadáa.
Ó ti yé mi.
Okay.
Ṣẹ́gun, ó ti yé mi.
Okay.
Ṣé ẹ má jẹ́ ká lọ bí kankan. For now, ìyàwó mi náà ti sùn. Ẹ má jẹ́ ń disturb wọn mọ́. Ẹ jẹ́ kí èmi dúró síbi tó bá ti jí, òun máa bá mi lọ.
Okay, sir.
Ẹ ṣé gan, doctor.
Ó dáa, ẹ ṣé gan, sir. Bye.
And where are you going?
Mo fẹ́ lọ sọ fún dókítà pé bàtà mi já.
Mo fẹ́ lọ sọ fún dókítà pé ara ẹ ti yá àbí?
Pé bàtà mi ti já.
Ó ṣe jáde láti inú wọ́ọ̀dì ni kò ṣe padà sílẹ̀. Tó bá prove stubborn, máa yọ ọwọ́ mi jáde lápò. And you know what it means?
What are you doing? What are you doing? Stop it! Stop it! Stop it!
Kókó jábẹ̀lẹ̀, kókó jábẹ̀lẹ̀, kálukú lómi ṣe tiẹ̀, kò ṣe tiẹ̀ kí n ṣe tèmi.
Ẹ wo, èròkérò tí kankan nínú yín bá ń rò, Jésù ń gbọ́, Èṣù gan ń gbọ́, mo mọ̀. Ẹni tó bá ro nǹkan kan tí ò ní túmọ̀ ń bí báyìí, ẹ kò ń ṣe ilé ayé yìí ló ti máa regret ẹ, ọ̀run alákejì ló ti máa regret ẹ. Try me anyway.
Ayé máa
Listen, mi fẹ́ gbọ́ anything látẹnu mi fẹ́ gbọ́. Hello, hello, mo ní kí ló ṣẹlẹ̀ náà? Mo ní mi fẹ́ gbọ́, kí ló ṣẹlẹ̀ náà?
Òmùgọ̀ ọlọ́gbọ́n torí ẹja mú, òmùgọ̀ wọ́n dìrú ẹja mú. Mi ò gbà, má ṣe ṣe nǹkan tí ò lè gbà. Ìgbésẹ̀ ò ṣe é gbé nínú ìbínú. Sùúrù ṣàlàyé gbà. Ọ̀rọ̀ ṣùnùkùn inú ọlọ́rọ̀ nígbẹ́. Sùúrù ṣàlàyé gbà. Sùúrù ṣàlàyé gbà. Sùúrù ṣàlàyé gbà. Sùúrù ṣàlàyé gbà. Ayé máa gbọ́ngbọ́n gbọ́ngbọ́n. Ayé máa gbọ́ngbọ́n. Ó máa gbọ́ngbọ́n. Ayé máa gbọ́ngbọ́n. Ọlọ́gbọ́n torí ẹja mú. Òmùgọ̀ dìrú ẹja mú. Mi ò gbà, má ṣe ṣe nǹkan tí ò lè gbà.
Bọ́láyọ̀wá, gba holiday.
Not quite long.
Báwo wà lára ẹ̀ sìn?
Ó ti ara ti better, ṣùgbọ́n ṣì wà ní hospital.
Oh my goodness. Ọlọ́run fún lálàáfíà o.
Dọ̀tun, ṣé òótọ́ ni story tó sọ fún mi lánàá yìí?
Owó ní story. Story tí mo sọ pọ̀, I don't enough to talk about it.
Story tí bọ̀bọ̀ tí ó káàlè lọ́dọ̀ ìyàwó ẹ̀ tí àlè wá pa ọkọ.
Ṣòro pé mò ń parọ́ ni? Ó tọ́ ni mò ń sọ. Àlè ò jẹ̀bi, ọkọ ló jẹ̀bi. Yes. Téèyàn bá káàlè lórí ìyàwó ẹ̀, ó yẹ kéèyàn pa àlè yẹn ni. Oh yes. Ṣorí irú mọ́dà bẹ́ẹ̀, Ọlọ́run kan fọwọ́ sí. Because it's your legal wife. Ah, èmi, ọmọ Akin lèmi, èmi á káàlè lórí ìyàwó mi, máa pàdánù ni. Ah, kí ló ń sọ yìí? Wọ́n jẹ́ kí n sọ story tó ṣẹlẹ̀ sí bàbá tèmi gangan fún ẹ, my own father. I was 9 years old.
Sórí lóòótọ́ ni bó ṣe yẹ kó jẹ́ ló sọ yẹn, ṣùgbọ́n sórí nídìílé tiwa gbogbo nǹkan la gbà. Àwọn ò gbà kéèyàn kan ó tàbùkù ìyàwó tiwa àbí kọkùnrin kan mọ dọ́gbọ́n nawọ́ ọ̀fẹ́ sí ìyàwó wa. Wàláì ẹlẹ́kan òun ó polówó lọ́jọ́ náà ni.
Akin ọmọ Akin, ọlọ́ṣọmọdì gbaṣọ lọ́wọ́ ọmọ òjò.
Ọkùnrin mẹ́ta ló ń ké sí i.
Ẹ̀yin lẹ mọ̀, àmọ́ ní tèmi o, èmi ò lè wá torí obìnrin kan wá kú. Torí téèyàn bá torí obìnrin kan wá kú, ẹgbẹẹgbẹ̀rún obìnrin ó gbà torí ìsàré rẹ̀ kọjá, wọ́n tún tọ̀ síbẹ̀ pàápàá.
Lẹ́nu kan ẹ lè kún torí mi nìyẹn o.
Kí n kún torí ẹ? Mi ò lè kún torí ẹ o, ayé yìí dùn gan. Ah, wo ayé dùn bàjẹ́bàjẹ́, ó dàbí ìtàn ọ̀gbẹ́ni ayé kò tọ́ ni.
Sórí ọ̀rẹ́ mi, o kì í ṣakin ló fi ń dáṣà ayédùn.
Ayé dùn o, ayé ò dùn, á padà kúrò ńbẹ̀ náà ni. Ṣé kò wá sàn kéèyàn ò kú nígbà tí ikú bá yẹ ni ju kéèyàn ò pẹ́ kí kójú èèyàn mọ̀ rí rádaràda lọ? Wo ah, ìbọn máa ní ẹ̀.
Ó ìwọ ló dẹ̀ wá mọ́.
Ìbọn, ìbọn,
Ẹ ní sùúrù, ó ní wọ́n.
ìbọn,
Ẹ jẹ́ ká cooperate, a máa cooperate, a máa ẹ jẹ́ ká cooperate pẹ̀lú wọn ní o, a máa bẹ̀ wọ́n ní o, ẹ ṣe sùúrù.
Leave her. Oh, guys, let's move.
Guys, báyìí guys, abẹ́rẹ́ rí nǹkan tí mò ń rí ni. Ẹ wù wàhálà ọmọ ló pọ̀.
Kí ló?
Up dey àti wọ́n jà ìdè mẹ́ta.
Movement. Yeah, move, move. Movement.
Eh? Ṣé lóòótọ́?
Bí bàbá tó bí lọ́mọ ṣe kúkú tó yẹ Akin nìyẹn. Kí ló wà láyé yìí tá à ń diwọ́ kókó mọ́ tí ò ní jábọ́? Kò sí. Bílé bá ti yá, Bọ́lá ni wá. Ó better ká kẹ́rù sọ́kọ̀ ká máa relé ni. Kàkà kéèyàn wà láyé kójú ẹ̀ máa rí bí. Ó better kó kúkú kú. Yes. Ẹni tó bá kúkú akin nìkan ní ìyá àtẹ̀yẹyẹ. Ṣùgbọ́n àwọn tó ń sá gìjògìjò lọ́tún fún kú tó máa padà pa wọ́n. Èèyàn yẹpẹrẹ, èèyàn yẹyẹ lásán ni wọ́n. Ní side wa ń bí báyìí nìkan ni mo ti máa ń rí i pé àwàláyé jẹ́ bàbàrà. Nílùú òyìnbó lọ́hùn, legacy tó bá fi sílẹ̀ òun ló matter sí wọn. Títí di ọ̀la, iyì àtọ́lá tí màmá mi ń gbé fún bàbá mi kò kéré nítorí pé wọ́n mọ̀ pé kú àwọn lọ́kù. Kódà títí dìsín, màmá mi ò fẹ́ ọkọ mi. And as for me, the blood of my father runs in my veins. Yeah. Tí n bá rí ọkùnrin kankan tó ta fèlèfèlè dọ́dọ̀ ìyàwó mi, ah! Bọ́lá ni wá. Ìsídà kó pa mí, àbí kí n pa, àbí káwa méjèèjì para wa. Oh yes. See, it is better to die a hero than a coward. Quote me.
Are you sure?
Anna, Anna.
Hello. Mo ti pààyàn. Ẹnì kẹta náà ti fẹ́ kú. Èmi ni number 46 Ọláìyá Street, Arúgbó Estate. Yeah.
Kálukú lómi ṣe tiẹ̀, kò ṣe tiẹ̀ kí n ṣe tèmi. Má ṣe fi tiẹ̀ dí tèmi lọ́wọ́. Ayé máa gbọ́gbọ́n, ó máa gbọ́gbọ́n.
Jésù! Ayé mi ti bàjẹ́ o, Adé ti bà ayé mi jẹ́ o, ti sọ mí dókú ọ̀sán gan. Ah! Ibo ni kí n ti bẹ̀rẹ̀? Adé, kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Ah! Kí ni mo ṣe fún ẹ? Ah! Ó dẹ̀ mọ̀ bí mo ṣe wóyún títí tó láyé mi. Ah! Ọlọ́run ṣàánú fún mi. Adé ti bà ayé mi jẹ́. Baby, stand up. Ah, kí ló fẹ́ o? Gbogbo nǹkan tí mo máa ṣe fún ẹ o. Ah, dìde, baby, jọ̀ọ́ má pa mí. Má pa mí o. Ó dẹ̀ mọ̀ condition tí mo wà. Ó mọ gbogbo wa látàṣe ká tó ròyìn. Baby, please. Baby, please. Ah, ìyà ti jẹ mí o.
Sùúrù ṣàlàyé gbà. Ọ̀rọ̀ ṣùnùkùn inú ọlọ́rọ̀ nígbẹ́. Sùúrù ṣàlàyé gbà. Sùúrù ṣàlàyé gbà. Sùúrù ṣàlàyé gbà. Sùúrù ṣàlàyé gbà. Ayé máa gbọ́gbọ́n gbọ́gbọ́n. Ayé máa gbọ́gbọ́n. Ó máa gbọ́gbọ́n. Ayé máa gbọ́gbọ́n. Ọlọ́gbọ́n torí ẹja mú. Òmùgọ̀ dìrú ẹja mú. Mi ò gbà má ṣe ṣe nǹkan tí ò lè gbà. Use your head, use your brain. Think twice before you do it. Use your brain.
Ó ti fi hàn ní ojú ẹ̀ wípé ẹ̀rù ń bà ẹ́, àbí?
Ẹ̀rọ ṣe ní bá mi. Ṣó fi pé ewé kéré là ń ṣe ni? Just imagine pé ọkọ ẹ wọlé bá wa báyìí sìn. Ó bá wa lórí ara wa, lórí matrimonial bed yín. Tó bá lọ ṣèwà wọn kọ́.
Trust me, Ade, I'm a perfect planner. Ṣorí bó ṣe ń wò mí láti ọjọ́ tí mo ti délé ayé mi, ọkùnrin kankan ò ṣí mi láṣọ wò rí yàtọ̀ sọ́kọ mi. Now, ọkọ mi dẹ̀ mú ó mọ nǹkan tí mo sọ fún ẹ yìí, tó eléyìí tó jẹ́ ìwúrí fún òun fúnra rẹ̀. Èmi náà wá fẹ́ kóun náà kó délé mi yìí, kó mọ bó ṣe máa ń rí lára tí one or couple tó bá ń cheat on the other. So I want him to know how he feels. Yes.
See, I'm just not comfortable with this. Èmi feel pé ó yẹ kọ́nà mi wà tá a lè fi ṣe nǹkan yìí tó jẹ́ pé ọkọ ẹ máa lè stop àwọn àgbẹ̀dẹ tó lówó yẹn. But eléyìí tó ń propose yìí mi ò.
Let me tell you something. O ò ní láti panic because mo ti plan everything dáadáa. Ṣòrí bó ṣe wà yẹn ọkọ mi, ibi tó ti máa ra epo all the time. Mo ti ní kí nǹkan lọ jíṣẹ́ èké fún wípé ó máa rí nǹkan ìbínú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kò gbọ́dọ̀ bínú because tó bá bínú jù, ó lè la ẹ̀mí òun gangan fúnra rẹ̀ lọ. And ìwọ gan fúnra rẹ̀ tó bá rí ẹni tí mo rán sí yìí bó ṣe rí, the way the man looks, kò sí kó jíṣẹ́ fẹ́yàn kó má believe nǹkan tó ń sọ. So you don't have to be scared. Eh?
Oh,
Kí ni?
mi ò rò pé mo lè ṣe. I'm sorry, I'm not comfortable with it. Mi ò rò pé mo lè ṣe.
Ah, well, kò sí problems. Wàá kọ̀ dá owó tí mo kó fún ẹ padà nù. The 50,000 I sent to your account, give it back to me.
Why don't sọ̀rọ̀ báyìí now? But mo explain fún ẹ now. Mo sọ reason tí mo ṣe fẹ́ iṣẹ́ yẹn fún ẹ in the first instance. See, torí pé mo ní ìdówó yẹn ni. And bó ṣe fún mi ní ₦50,000 tí mo rà láti ẹ̀ báyìí, mo dẹ̀ withdraw owó yẹn, mo dẹ̀ kó fún ìyàwó mi láti ra ẹrù àwọn ọmọ tó fẹ́ rà. Already mo ti náwó, mo ti fẹ́ ru ọmọ. So, mi lè rówó kankan dá padà fún ẹ. I'm sorry.
Are you funny? Or you're trying to be? Ṣùgbọ́n nǹkan tó ń sọ lẹ́nu ẹ̀ ṣá. O funny gan Adé o. O gba owó dání, owó iṣẹ́. O dẹ̀ decide pé o ò ṣiṣẹ́ mọ́, then what is so difficult in refunding the person, the owner's money?
Mi gbọ́?
Kí ló difficult mbẹ́? O ò lè ṣiṣẹ́, then dáwó padà. Ah, bọ́lá tí ń ṣerú ẹ̀. Dáwó padà because unfortunately àní lè ṣe nǹkan tí mo plan lé ní nìyẹn. So màá ní láti tún wá ẹlòmíì tó lè bá mi ṣe. So tí má dẹ̀ fẹ́ wá any other person, mo máa ní láti kó owó yẹn fún. So wàá ní láti kó padà fún mi. Ṣó yẹ?
Okay. Sọ̀rọ̀. Try to understand me. Now tell me, báwo ló ṣe fẹ́ proof fún ọkọ ẹ later pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ àbí nǹkan tó bá rí pé wo ló mastermind ẹ pé o kàn plot ẹni? Oh, ní evidence, kí ló fẹ́ fi prove ẹ?
Ade, why are you stressing yourself? Why? I told you earlier on, I'm a good scriptwriter. Mo ti ṣe gbogbo plottings mi. Mo dẹ̀ ti block gbogbo ibi tí loopholes lè wà. Do you understand? Wo wájú ẹ̀, wo kẹ́ ẹ̀. That's a camera. Tó ń record gbogbo nǹkan tá à ń sọ pátápátá yìí àti nǹkan tá a ṣe máa ṣe ń bì báyìí. Yeah. That's a camera, yeah. So nǹkan tó máa explain everything fún nìyẹn pé it was just, we were just acting. Gbogbo nǹkan tí mi náà ṣe yìí, mo fẹ́ wo reactions ọkọ mi. Bóyá lẹ́yìn nǹkan tó bá rí, tá bá later sọ̀rọ̀, who knows? Gbogbo ṣìnà tó ń ṣe, ó lè reduce now. Torí màá bí wípé ṣó ti rí bó ṣe ń rí lára. That's exactly how I feel tí máa ń gbọ́ pé òun náà ṣe ṣe kò ṣe. Hmm? Any other question?
But ó máa fi nǹkan kan sówó yẹn o.
Kò sí problem. Oh, ọkọ mi ti dé. Let's get down to business. Ó yá. Ó yá, bọ́ṣọ̀ bọ́ṣọ̀ bọ́ṣọ̀.
Kálukú ló mi ṣe tiẹ̀, kò ṣe tiẹ̀ kí n ṣe tèmi. Má ṣe fi tiẹ̀ dí tèmi lọ́wọ́.
Èṣù ti ṣe mí.
Ayé máa gbọ́gbọ́n, ó máa gbọ́gbọ́n. Ayé máa gbọ́gbọ́n, ó máa gbọ́gbọ́n.
So, unfortunately, it's all pranks.
Ọlọ́gbọ́n òmùgọ̀ ọlọ́gbọ́n torí ẹja mú, òmùgọ̀ wá dìrú ẹja mú. Mi ò gbà, má ṣe ṣe nǹkan tí ò lè gbà. Ìgbésẹ̀ ò ṣe é gbé nínú ìbínú. Sùúrù ṣàlàyé gbà. Ọ̀rọ̀ ṣùnùkùn inú ọlọ́rọ̀ nígbẹ́. Sùúrù ṣàlàyé gbà. Sùúrù ṣàlàyé gbà. Sùúrù ṣàlàyé gbà. Sùúrù ṣàlàyé gbà. Ayé máa gbọ́gbọ́n gbọ́gbọ́n. Ayé máa gbọ́gbọ́n. Ó máa gbọ́gbọ́n. Ayé máa gbọ́gbọ́n. Ọlọ́gbọ́n torí ẹja mú. Òmùgọ̀ dìrú ẹja mú. Mi ò má ṣe ṣe nǹkan tí ò lè gbà.
My wife?
Use your head, use your brain. Think twice before you do it, use your brain. Ayé máa gbọ́gbọ́n, ó máa gbọ́gbọ́n.
I don't carry my slippers.
Ayé máa gbọ́gbọ́n, ó máa gbọ́gbọ́n.
Honey, I'm sorry. I'm so sorry. I promise it won't happen again. Iṣẹ́ èṣù ni jọ̀ọ́ ọkọ mi. Jọ̀ọ́ foríjì mi. Kò ní ṣẹlẹ̀ mọ́ jọ̀ọ́. Jọ̀ọ́ ọkọ mi. Jọ̀ọ́ má bínú sí mi jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀. Mo fọláfẹ́ tó wà láàrin wa bẹ̀. Ọkọ mi, jọ̀ọ́ má bínú.
Tẹ́niọlá, kí ló dé tó fi ń ṣe léyìí fún mi? Why are you doing this to me? Just because you know I love you. You know I can't do without you no matter what you do. Last week, mo ká ẹ pẹ̀lú bàbá landlord wa. Mo bẹ̀ mí, mo dáríjì ẹ́. Last month, guy tó mú NEPA bill wá bá wa nílé. Mo káwọ́ àti ẹ̀tẹ́jọ́ lájọṣepọ̀. Tẹ́niọlá, ó máa bẹ̀ mí, mo máa dáríjì ẹ́. Èyí tó ṣe yìí ló wá worse jù. Àrò lásán lásán. Co-tenant wa tàjọ ń gbénu lé. Ló ń bẹ lájọṣepọ̀ nínú mọ́tò. Tẹ́niọlá ò ń dojú tì mí. Tẹ́niọlá, why are you doing this to me? And you know I love you.
Yes.
Why? Why?
Honey, honestly, I swear it won't happen again. Just take me for my words. Mi ò ní ṣe rẹ́ mọ́. Iṣẹ́ èṣù ni. This will be the last one. Mi ní ever ṣe mọ́.
Tẹ́niọlá, You said the same thing nígbà tí mo ká ẹ pẹ̀lú NEPA guy. Now it has happened again.
Ọkọ mi, mo wá fi dá ẹ lójú pé kò ní ṣẹlẹ̀ mọ́. Jù wọ́n láfẹ̀ẹ́ tó wà láàrin wa kò ní ever ṣẹlẹ̀ mọ́.
Please, I want to beg you in the name of God. Jọ̀ọ́, Tenola, please, please. Jọ̀ọ́, má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́.
Kò ní ṣẹlẹ̀ mọ́.
You know I love you.
I love you too.
I don't want to share you again. Gbogbo èyí tó ti wá tó ti lọ yẹn, let it be bygone. Please.
I promise.
Tenny, please.
I promise it won't happen again. I promise.
Sure.
Yes.
And I believe you.
Thank you, darling.
I love you.
I love you too. I love you so much.
Ọlọ́gbọ́n torí ẹja mú, òmùgọ̀ wá dìrú ẹja mú. Mi ò gbà, má ṣe ṣe nǹkan tí ò lè gbà. Ìgbésẹ̀ ò ṣe é gbé nínú ìbínú. Sùúrù ṣàlàyé gbà. Ọ̀rọ̀ ṣùnùkùn inú ọlọ́rọ̀ nígbé. Sùúrù
Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Nurse! Doctor!
ṣàlàyé gbà. Sùúrù ṣàlàyé gbà. Sùúrù ṣàlàyé gbà. Ayé máa gbọ́gbọ́n gbọ́gbọ́n. Ayé máa gbọ́gbọ́n. Ó máa gbọ́gbọ́n. Ayé máa gbọ́gbọ́n. Ọlọ́gbọ́n torí ẹja mú. Òmùgọ̀ dìrú ẹja mú. Mi ò gbà, má ṣe ṣe nǹkan tí ò lè gbà. Use your head, use your brain. Think twice before you do it, use your brain. Ayé máa gbọ́gbọ́n, ó máa gbọ́gbọ́n. Ayé máa gbọ́gbọ́n, ó máa gbọ́gbọ́n. Ọlọ́gbọ́n torí ẹja mú, òmùgọ̀ dìrú ẹja mú. Mi ò gbà, má ṣe ṣe, má ṣe ṣe nǹkan tí ò lè gbà. No, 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 no. Like so, like so, like so. Ọlọ́gbọ́n torí ẹja mú, òmùgọ̀ dìrú ẹja mú. Mi ò gbà, má ṣe ṣe, má ṣe ṣe